Ta noore la m sã n paam yelle yẽ wat n gom n kõma n mumda noor tɩ n paoos kome n paoos ka muk wa m sã n na n dogo tɩ sa yɩb zug m gʋls nimero wã n kõ a tõeme pa reela, a tõeme pa boola, a tõeme pa sak la a ka mi baoob la da bɔr moog n vele n paam tɩ tũ ne koom rat n sogsa maam n vɩme sãma kʋʋd foom mam wifi wã n pa ninga koode saka fãa connectra be a fo saoobe connexion raare ya 1 giga promo n be koasa kɛɛbo, koasa kɛɛbo, koasa kɛɛbo tɩ m yik n maal n bõe tõogã tʋʋmde tara tõogo, tara tõogo, tara tõogo, tara tõogo, tõog tʋʋmde, tõog tʋʋmde, tõog tʋʋmde, tʋmda tõog tʋʋmde, tõog tʋʋmde, tõog tʋʋmde, tõog tʋʋmde, dao yaa tõog tʋʋmde. Tellement j'ai beaucoup de gombo, me dit man tous les matins. Ligrã be wam lebga wa sagd dĩni daar fãa n bee boatẽ. Ad fo n ka mi buudã nebã zãngã yaa fo nan pa tar wakɩɩra. Fo sã n paam ligd na bãng tɩ b yaa wʋsg lobra solga yira. Fo yãbra galere tɩ tẽngã wɩngame. M tara solution tɩ bao neerã wĩdi. M sã n da bũmb tɩ bõola kell n pa reegr ye m nonga yʋ-baoore. Mam mobila zug ne sã n ligr ya nina kɔfr poore. Mam mime tɩ f rat n sogsa tõnd ne vɩɩm la nu ka tat poor ye. Rã yãb ya bĩngu nin-tãm toog ne a yeelame tɩ b ra sãam koom ye. Tõog tʋʋmde, tõog tʋʋmde, tõog tʋʋmde, tʋmda tõog tʋʋmde, tõog tʋʋmde, tõog tʋʋmde, tõog tʋʋmde, dao yaa tõog tʋʋmde.
Tɩ sãn da pa sõmam da wa me tɩ pharmacie nan page. Bordel sa zak tɩ zaka wʋsg ye pʋta ne bʋsg kẽ tɩ sẽn na be. Fo sã n dɩ wa fo kao ne tɩ pẽ justice wã ãnna wa sõng fo. Fo sã n kɩsa bɩ niu bʋ sã n tɛɛ t'a tʋʋm yaa sẽebo. Kẽng tɩ sʋka big money a cash n ges Rolls ka noome. Sur le mur n kelge.
Mr. Wins mala bita me.